إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومنهم من يقول ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. أولئك لهم نصيب مما كسبوا والله سريع الحساب. واذكروا الله في أيام معدودات، فمن تعجل في يومين فلا إثم عليه، ومن تأخر فلا إثم عليه لمن اتقى. واتقوا الله واعلموا أنكم إليه تحشرون. ومن الناس من يعجبك قوله في الحياة الدنيا ويشهد الله على ما في قلبه وهو ألد الخصام. وإذا تولى سعى في الأرض ليفسد فيها ويهلك الحرث والنسل والله لا يحب الفساد. وإذا قيل له اتق الله أخذته العزة بالإثم فحسبه جهنم ولبئس المهاد. Adúpẹ́ fún Ọlọ́run, akí Ọlọ́run ọba, ọba àgbà, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba títí lọ láéláé, ọba tó ṣẹ̀dá sánmà, tó ṣẹ̀dá alẹ̀, tó wá ṣẹ̀ṣà Ìsìláàmù pé kó máa jẹ́ olórí gbogbo ẹ̀sìn. Ó wá ṣẹ̀ṣà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam kó máa jẹ́ akẹ́yìndégbẹ̀gbọ́n fún gbogbo àwọn òjíṣẹ́. Akí Ọlọ́run, amóore fún lórí àwọn oore rẹ̀ ọ̀kan òjọ̀kan. Àwa tọrọ kí àti rẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì tí Ọlọ́run ọba fi ránṣẹ́ sí gbogbo àgbáláyé, tó wá ṣe ní ìkẹ́ àti àánú fún gbogbo ẹni bá ti mọ̀nà, fún gbogbo ẹni bá ti ń bẹ lérí ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àtọ̀rọ̀ kí àti rẹ̀ fún ànábì, fún àwọn aráalé rẹ̀, fún àwọn sàábé rẹ̀, fún gbogbo ẹni tí ó máa lo súnà Ànábì wa Muhammad tàlẹ̀kì ọmọ òfìdé. Akíra wa ló kú tọ́lá, okùn tá a máa kíra wa nínú ọgbà àlìjánná. Àwa ń pé assalamu alaikum wa rahmatullahi wa barakatu. Ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run, albarka tí ń jòrè àjẹ́ ẹ̀jẹ̀ tán tọ́lọ́run kó máa bẹ́yìn tẹ̀ ń bẹ nílé, kó máa bá wa náà, kó máa bá wa náà tà sí ń bẹ ní àyè tá a wá ń fẹ́ jọ tú díẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run ọba, tá a fẹ́ jọ ṣàlàyé àlàyé àwọn ọ̀rọ̀ Ọlọ́run ọba fúnra wa ní àyájọ́ tòní. Ibi tá a ti dúró nínú tafsiri wa níjọ́ òní náà níbi tí Ọlọ́run ọba ti ń sọ wípé wa minhum man yaqulu rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nari. Ọlọ́run ọba ń ṣàlàyé fún wa wípé àwọn tí ń wá sí ìlú Mákà tí wọ́n ń ṣe hajj, tó bá dàsìkò tí wọ́n fẹ́ tọrọ nǹkan lọ́dọ̀ wọn Ọlọ́run, ìpín méjì ni wọ́n máa ń pín sí níbi ìtẹ́wọ́síwájú Ọlọ́run tí wọ́n fẹ́ bèrè nǹkan wípé Ọlọ́run ọba ṣe báyìí fún mi, ṣe báyìí fún mi. A ti ṣàlàyé àwọn ìṣe àkọ́kọ́.
nínú tafsiri wa tó lọ. Àwọn tó já sí wípé ayé, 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 á dà lé ayé, á dà lé ayé, a fẹ́ lówó, a fẹ́ lọ́lá, a fẹ́ nípò, èyí ni wọ́n bá lọ sí Mẹ́kà. Gbogbo ohun tó bá sì fẹ́ tọrọ lọ́dọ̀ Ọlọ́run, eré tí wọ́n tọrọ wọn, gbogbo béèrè wọn ìkọjá báwọn. Mo bá padà délé, bó o ní ṣe ṣe yìí, bó o ní ṣe ṣe tọ̀hún, rẹ Ọlọ́run bá mi ràn mí lọ́wọ́ fi ṣe yìí, ràn mí lọ́wọ́ fi ṣe tibí. Wa ma lahum fil akhirati min khalaq, bá wa wí fún wọn. Ẹ̀san kan kò sí tó fẹ́ retí ọ̀dọ̀ Ọlọ́run bá tó bá dàlẹ̀ kí á mú nítorí tí wọ́n ń fẹ́ láyé ni á ṣe fún wọn. Tá a bá wá ṣe fún wọn tán, wọn ní rí nǹkan kan gbà lálẹ́ kìyàmà. A ti ṣàlàyé àwọn tí ni èyí ń ní nípàdé tó wà lọ. Àmọ́ lónìí, ibi tí a ti ń gbé ọ̀rọ̀ wa náà ni ìṣìkejì tí Ọlọ́run ọba ròyìn tiwọn. Kí làwọn máa ń béèrè? Ọlọ́run ọba ní wa minhum man yaqulu. Àwọn ìṣìkejì nínú àwọn tí ń wá sí ájì, ń táwọn máa ń wí ni wípé Rabbana atina fid dunya hasana. Ìrẹ́ Ọlọ́run, atọrọ lọ́dọ̀ rẹ, ìrẹ́ ọba wa, nílé ayé ní gbogbo ohun tó mọ̀ kójú oore tó mọ̀ ń bà wọn ẹni rẹ̀ ń já sí wípé à ń fẹ́ wo, àmọ́ èyí tó dánú owó là ń fẹ́ lọ́dọ̀ rẹ̀. À ń fọ́lá, àmọ́ lá tí ó da tí ó sọ wá dẹni rẹ̀ là ń tọrọ. À ń fẹ́ pò, àmọ́ pò tá a fi jọ́sìn fún rẹ̀ Ọlọ́run ọba tí ó jó oore fún wa, tí ò ní jẹ́ pò nítorí ipò, òun là ń tọrọ lọ́dọ̀ rẹ̀. Wọ́n wá mọ́tò, mọ́tò tí wọ́n fi ṣe ìjọsìn, tí wọ́n fi ṣe ìbádà, tí ó jó kọ pé wọ́n ní nǹkan rẹ̀ láyé. Ilé à ń tọrọ rẹ̀, ilé tó bùn wá nílé tí ó jẹ́ lé tí ó wúlò fún Ìsìláàmù, tí ó sì dáa, tí ó ní jẹ́ wípé nítorí ayé nìkan. Ọmọ tó sì bùn wá láwọn ọmọ tó já sí wípé yarithuni wa yarithu min ali Yaquba waj'alhu rabbi radiyya. Àwọn ọmọ tí rẹ̀ Ọlọ́run ọba ti yọ́nú sí kó tó kó wọn lé wa lọ́wọ́, àwọn ni ó bùn wá. Mọ́ fún wa láwọn ọmọ sọnù, mọ́ fún wa láwọn ọmọ tínú wọn ò ní dùn sí, láwọn ọmọ tí ò ní gbà ọ́ gbọ́, tí ò sì ní tẹ̀lé ìlànà tiẹ̀. Àwọn ọmọ yìí tọrọ yìí hùn. Èyí tí wọ́n ń tọrọ ni wípé Rabbana atina fid dunya hasana. Àdúà tó kó gbogbo rẹ̀ jọ làdúà ni nípa tayé. Wa fil akhirati hasana. Tá a bá tún wá déwájú rẹ̀ Ọlọ́run ọba lálìkìyámà, gbogbo tí ń jó oore lálìkìyámà má fi kan nù wá mẹ́, gbogbo ẹ̀ ní o fi tẹ̀, ní ojú tẹ̀ wá lọ́wọ́ láti ibi tí ó parí sí débi tí ó ti bẹ̀rẹ̀. Àlìjánà Firdaus hasana fún wa lálìkìyámà. Ká kọjá lérí afárá sèrátì bíi mànàmáná, ìwọ̀n là ń tọ́ ọlọ́dọ̀ rẹ̀ Ọlọ́run ọba. Wa fil akhirati hasanatan. Tó bá dàlìkìyámà, nígbà tó rùn tí ń bẹ lọ́gàngán eré, tí ò síbi kan tẹ́nìkan lè sá sí mọ́, kò sábúlé mọ́, kò sọ́gbà kan mọ́, kò sí tẹ́ǹtì kan bì kan mọ́, àfi kíni? Àfi àlàáràṣẹ Ọlọ́run tá ń pè ní hasana lásìkò nìní, bùn wá lásìkò náà, já mọ́ bẹ nínú àwọn tí ó bẹ, tí ó mọ̀ bẹ lábẹ́ àlàáràṣẹ, lábẹ́ bùjí àlàáràṣẹ rẹ̀. Wa fil akhirati hasana. Tó bá dásìkò tá a bá ṣe ìṣirò iṣẹ́ wa, ire ni kó jẹ́ fún wa, ọwọ́ ọ̀tún ní ká fi gba tí a wa. Ìṣirò iṣẹ́ nírọ̀rùn òun ni kó jẹ́, ká máa bẹnu àwọn tí wọ́n fẹ́ wà lìjẹ́nà láì mọ́ ṣirò iṣẹ́ wọn. Wa fil akhirati hasana. Ńgbà bá a jáde láyé, ká jáde láyé ní ti dáadáa, kó já sí wípé nínú ìjọsìn, nínú ìgbà fún Ọlọ́run ọba náà ló ti gbẹ̀mí wa. Wa fil akhirati hasana. Tá a bá tó wá wọnú sàárè, ṣé nírọ̀rùn fún wa, mọ́jà àmọ̀ pọ́njú sàárè, mọ́jà àmọ̀ dààmú sàárè, mọ́jà àmọ̀ ìwàhálà nù sàárè. Wa fil akhirati hasana. Gbogbo tí bá ti wá ń jẹ́ oríire lálìkìyàmà, gbogbo ẹni ó yọ̀ǹda fún wa. Wa qina adhaban nari. Wọ́n tún wá fi àdúrà kan fi kún méjèèjì, tá a sì mọ̀ wípé nínú káṣáyé káráyé ṣe, ká sì dálìkìyàmà, káwà àlìjánà. Wọ́n tún wá fi wípé wá ṣọ́ wá dáàbòbò wa lára náà. Léyìí tó sì jẹ́ sí wípé wíwọ àlìjánà tí wọ́n ti tọrọ nì, ó ti kó wọn, ó ti kó wọn jìnnà sí yàánà, àmọ́ tó wá kan iná ní nípa nínú àdúrà wọn, lọ́lá wípé wọ́n fi ń tọ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba wípé ìwà táwa hù sára oore tó o bá ṣe fún wa láyé tí ó fi wá sọ wá dọmọ náà, má jẹ́ á súnmọ́. Nítorí wípé àìsúnmọ́ wà, àìsúnmọ́ wà bàjẹ́, àìsúnmẹ́ṣẹ̀, àìsúnmọ́ ìlòdì sí ntọ́lọ́wọ́n ọba fẹ́, ìlòdì sí ntọ́lọ́wọ́n ọba ò fẹ́, ìṣe ntọ́lọ́wọ́n ọba ò fẹ́, ìlòdì sí ntí Ọlọ́wọ́n ọba ń fẹ́. Gbogbo àwọn èyí onímúni dọmọ náà. Wọ́n fi wá ń tọrọ lọ́dọ̀ Ọlọ́wọ́n ọba wípé dáàbòbò wa látara iṣẹ́ náà, iṣẹ́ tí ó fi wá sọ wá dòní. Nítorí wípé lálẹ́ kìyàmà, àwọn kan ń bẹ tí wọ́n wọnú ọgbà àlìjẹ́nà bí wọ́n ṣe ṣe ládùúà yìí, àmọ́ wọ́n ti kọ́kọ́ fara gba iná ná, wọ́n ti kọ́kọ́ lọ fojú gba ìyà nínú iná kó tó dìbí wípé wọ́n wàá padà sálìjẹ́nà. Tọ̀, wọ́n rí àlìjẹ́nà lóòótọ́, wọ́n rí fil akhirati hasanatan, àmọ́ wọ́n ti jìyà nù náná. Ǹjẹ́ káwa má bàa kó sára àwọn nì náà ní àyà yìí náà ló fi tún dìbí wípé Ọlọ́wọ́n bá fi ní ẹ̀fẹ̀ yìí náà kún àdúrà, kó já sí wípé àwọn tí wọ́n wọnú ọgbà àlìjẹ́nà ní tààrà, wọn kò ní ayé wọn nú àlìjẹ́nà tààrà ni wọ́n ń lọ, bẹ́ẹ̀ lọ́rọ̀ tí wọ́n yóò rí. Ẹ má máa wá bẹ́nu àwọn kan nínú àwọn ìṣí kan náà àwọn mùsùlùmí tó já sí wípé àwọn tí wọ́n ti kọ́kọ́ fara gba náná kí wọ́n tó wá máa wá wọnú àlìjẹ́nà. Àwọn ni lọ́lọ́wọ́n bá ń fẹ́ kí ká yànyàn, kí wọ́n yànyàn rẹ̀ nínú àdúrà wọn, kádùá ní kó bá lè pé, ló fi já sí wípé Ọlọ́wọ́n bá fi ní Rabbana atina fid dunya hasana, oore ilé ayé bó tilẹ̀ wò ó rí, bó tilẹ̀ wò ó pọ̀ tó, bùn wá léyìí tó dà ń bẹ̀. Torí pé ọ̀pọ̀lọpọ̀ oore láàrò pé oore ni tí ò sì í ṣoore, èyí tó dánú oore. Atina fid dunya, fún wa nínú ilé ayé yìí oore tó jẹ́ èyí tó dánú oore ni ó bùn wá, wa fil akhirati hasana, èyí tó ti dá ju nínú oore tá ń san ní lálẹ́ kìámọ̀ ni ó bùn wá, wa qina adhaban nari, gbogbo ohun tó lè sún wa wọnú náà tí ó fi wá lọ jẹ́ wípé a tọ́ náà wò ná ká tó wá róore wa, mọ́ṣẹ̀ yìí ń fún wa. Èyí ń jẹ́ àdúrà tó pé nínú gbogbo àdúrà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní a máa ṣe, táwọn sàábì Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n ń ṣe ní gbogbo gbogbo gbà tí wọ́n bá ti fẹ́ bẹ Ọlọ́hun Ọba, àdúrà yìí a máa bẹ nínú àdúrà wọn. Àdúrà yìí a máa bẹ nínú àdúrà wọn nítorí wípé dùá njami ń ní àdúrà tó kó gbogbo àdúrà jọ ni, tó kò sí tó ń fẹ́ lóore tí ò sínú àdúrà yìí. Ǹjẹ́ iṣẹ́ kejì tí Ọlọ́hun bá ṣàlàyé fún wa nínú àwọn tí ń ṣàdúà lèyí, Ọlọ́hun Ọba ò wá sọ̀sí kẹta lọ́la wípé ìṣí kẹta ni kò bá Ìsìlámù mu, kò bá ìlànà tí Ọlọ́hun Ọba mu, kò sì bẹ́ẹ̀ kọ́ Al-Qur'ani mu. Náà làwọn kan tó já sí wípé táwọn fẹ́ bá Ọlọ́hun zúdì, ilé ayé, mi ò fẹ́ kankan ilé ayé, mo fẹ́ rárá o, mi ò nídìí ilé, mi ò nídìí mọ́tò, mi ò nídìí gbádùn ilé ayé kan. Alkiyama, alkiyama, bá a ṣe wọ àlìjẹ́nà, bá a ṣe gbé ọlá, bá a ṣe rí ipò lọ́dọ̀ Ọlọ́run, bá a ṣe rí àlìjẹ́nà wọ̀, wọ́n yóò mọ wá jẹrẹ ń yà ní ayé ìtara, kò wá ní bẹ́ẹ̀ lọ́wọ́ ọba rẹ̀. Ah, wala tansa nasibaka mina dunya, èyí tí Ọlọ́run ọba ló sọ bẹ́ẹ̀. Ọlọ́run ọba ní ìpín oore tiẹ̀ náà nílé ayé ní, má gbàgbé ẹ̀, tọrọ lọ́dọ̀ wa ká bùn ọ́. Ń bẹ lọ́dọ̀ àwọn Ọlọ́run ọba Rahmanu, Ọlọ́run ọba ń jẹ́ ọba tí ń fúnni láyé ní bó tilẹ̀ wo rí, yóò pín ní, yóò fún kèfèrí, yóò sì fún mùsùlùmí. Gbogbo ẹni bá ti gbìyànjú ẹ̀, tó sì ti tọrọ ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, tó sì sun rẹ̀, tó sì ṣiṣẹ́ rẹ̀, Ọlọ́run ọba ó bùn. Láì wo wípé ó jẹ́ ní ire, ó jẹ́ ní ibi, ó jẹ́ kèfèrí, ó jẹ́ kiri, ó jẹ́ kinní kan, oore ilé ayé yìí àpínká ni fún gbogbo ẹni bá ti ṣiṣẹ́ ẹ̀, gbogbo ẹni bá ti tọrọ ẹ̀, gbogbo ẹni bá sì ti sún rẹ̀, gbogbo wọn pátá lọ́wọ́ bá lóun ó fún. Ǹjẹ́ nítorí báyìí, èyí àti rí tí wọ́n máa wá ní àlìkìyámà nìkan ló ń wá, àlìjẹ́nà nìkan là ń wá, ó wá ní tọrọ oore ilé ayé yìí, kò dín kankan kù nínú ọlá Ọlọ́run ọba. Kọ́dà ọlá Ọlọ́run ọba tún fi ń lé sí ni.
Tọrọ oríire ayé, àrísìkí ayé, ìgbádùn ilé ayé, kí rẹ kó wá lò ó sórí ìlànà Ọlọ́run, kó wá lò ó kó fi kọ́ àwọn tí ó mọ lílò rẹ̀ lẹ́kọ̀ọ́. Èyí náà ń bẹ̀ẹ́nu rẹ̀ lọ́la wípé nínú ẹ̀kọ́ Ìsìlámù káwá sọ pálí kíámọ̀ nìkan là ń sáré rẹ̀, àwa ò wá nǹkan kan nílé ayé ní gẹ́gẹ́ bí zúdù táwọn kan ń ṣe lásìkò wa yìí. Ẹ sọ fún wa wípé Ọlọ́run ọba ti ní wala tansa nasibaka mina dunya, má gbàgbé ìpín tìrẹ náà nínú òrè ilé ayé yìí. Ìdí nu tó fi já sí wípé Ọlọ́run ọba ò sọ̀rọ̀ ká wọ́n wọ́n nì, nítorí pé ẹ̀kọ́ Ìsìlámù ni wípé ká ṣiṣẹ́ ilé ayé, máa lo ilé ayé bíi pé òní kò níbẹ̀ mọ́. Gbogbo ohun tó o bá ní tó o lè ṣe tí lọ síwájú fi máa bálé ayé máa ṣe lọ, bíi pé rẹ̀ náà ò fẹ́ kú mọ́. Àmọ́ tó bá ti di bíi pé o fẹ́ ṣiṣẹ́ àlìkìyàmọ̀, máa ṣe níṣe pé bá a ṣe ń parí eléyìí, bóyá àníírí mi ṣe lẹ́yìn rẹ̀ mọ́. Ń já sí wípé bá láti àdúrà àwọn ìṣí méjì tó tọ́lọ́wọ́n bá fẹ́ lò nù ní ìṣí kẹta mọ́ṣẹ̀yìn kò bá tọ́lọ́wọ́n bá mú náà, Ọlọ́wọ́n bá òfin mẹ́nu bà. Ǹjẹ́ àwọn ìṣí méjèèjì yìí, Ọlọ́wọ́n bá ń sọ fún wa wípé ulaika lahum nasibun mimma kasabu. Ulaika, àwọn tá a sọ̀rọ̀ báyìí, àwọn tá a mẹ́nu ọ̀rọ̀ kan yìí, ìṣára yìí lọ́dọ̀ àwọn àfáà kan, àyà tá a kà tán nísìnyí ló ń padà ló ń darí sí. Minhum man yaqulu rabbana atina, àwọn tí ń sọ wípé ilé Ọlọ́wọ́n bá bùn aláyé ó sì bùn alálìkìyàmà. Ọlọ́wọ́n bá ń sọ fún wa wípé ulaika, àwọn yìí, àwọn tí wọ́n tọrọ méjèèjì yìí, tí wọ́n tọrọ tayé, tí wọ́n sì tọrọ tàlìkìyàmà, lahum nasibun mimma kasabu. Àwọn wọ̀nyí á pínpín fún wọn, á pín ẹ̀san fún wọn, á bùn wọn ní oore látara iṣẹ́ wọn tí wọ́n bá ṣe. Ẹgbẹ́ àlàyé dáadáa. Nasibun mimma kasabu. Bó bá jẹ́ pọ́n bísínẹ́sì ni tí ń tà tí ń rà, á bùn lóore níkẹ́ mimma kasabu, látara iṣẹ́ ní tí bá ń ṣe, yóò tara ẹ̀ fi róore, yóò tara rẹ̀ fi ríkẹ́. Àdéhùn Ọlọ́wọ́n ọba ni. Òun là Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi ń sọ fún wa wípé alhajju ila alhajji wal umratu ila al-umrati. Ó ní yanfil fakra kama yanfi naru khabath alhadid. Gẹ́gẹ́ bó ṣe já sí wípé iná ìmọ̀ ń yọ ìdọ̀tí kó lára irin tí ẹ wà rí irin tí ó wà mọ́pọ̀ tí iná yóò fọ gbogbo ohun tí ń jẹ́ dọ̀tí kò látara rẹ̀, gẹ́gẹ́ bí góòlù nísìn jẹ́ pé iná láfi clear gbogbo ohun tó jẹ́ dọ̀tí lára rẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìmọ̀ lọ ṣe hajj ni ó mọ lóṣì kò lára wa, yóò sì mọ láìní kò lára ẹni bá ṣe hajj gidi, ẹni tó bá ṣe hajj bó ti ṣe yẹ, tó sì bẹ̀ Ọlọ́run ọba bó ti ṣe yẹ. Àdéhùn Ọlọ́run ọba ní ulaika lahum nasibun mimma kasabu. Gbogbo iṣẹ́ tí wọ́n bá ti ṣe, wọ́n á rẹ́san rẹ̀ ní ìláyé. Gbogbo àdúrà tí wọ́n ṣe nì á gbà fún wọn láyé ní. Gbówó ló bá tọrọ, á fún. Bọ́mọ ló bá tọrọ, á fún. Bílé ló fẹ́ kọ́, á fún kọ́. Tó bá ṣáájì bó ti yẹ ó ṣe, tó sì lọ ájì nítorí tọlọ́hun, ó ti sọ láti bẹ̀rẹ̀. Fa inna khayra zadi taqwa wattaquni ya ulil albab. Ẹni tẹ́ bá fi bẹ̀rẹ̀ Ọlọ́wọ́n ọba tààrà, tẹ́ ẹ fi ṣáájì yín, tẹ́ ẹ wá sì ṣe ìbẹ̀ Ọlọ́wọ́n ọba bó ti ṣe yẹ bẹ́ẹ̀ ní gbogbo ìpele ṣe hájì yín, àti pàtàkì nígbà ẹ bá ń parí hájì, tẹ́ ẹ bá ń ṣàzíkìrì ilé tó pọ̀, tẹ́ ẹ wá lora fọ́lọ́wọ́n ọba nínú iṣẹ́ hájì, tẹ́ ẹ gbé tayé sínú ẹ̀, tẹ́ ẹ wá dojúkọ Ọlọ́wọ́n ọba tààrà, tẹ́ ẹ wá bẹ̀ Ọlọ́wọ́n ọba, Ọlọ́wọ́n ọba ṣàdéhùn fún yín. Ulaika lahum nasibun mimma kasabu. Ẹ̀san látara ń tẹ́ ẹ ṣe níṣẹ́ ábùyìn, gbogbo iṣẹ́ tẹ́ ẹ bá ti ń dojúkọ, ẹ máa rí ṣe lábọ̀dé hajj yín.
Níta ayé ní tó bá sì tún wá dàlí kìyàmà, lahum nasibun mimma kasabu, wọ́n á tún wá rí àdìpèlé àdìpèlé ẹ̀san látara iṣẹ́ wọn tí wọ́n gbélé ayé ṣe, wọn ò ní pàdánù iṣẹ́ ilé ayé wọn. Wallahu sari'ul hisab. Ọlọ́wọ́n bá parí àyà yìí sẹ́rí wípé ìṣirò iṣẹ́ wọn lálìkìyàmà, ẹ rí ìṣirò tí ó yá ni, ìṣirò tí ó yá ni, nítorí wípé hisabu ní pé ká ṣèṣirò iṣẹ́ tí èèyàn bá wá ṣe, tí iṣẹ́ tí ẹni a bá fẹ́ ṣèṣirò rẹ̀ tó bá ti jẹ́ ẹni tó ṣe ń tà ń fẹ́, tó ṣe bó ti ṣe dá, àyè tó jókòó mọ́ wá kà fínífíní pé bó láti bó ló ṣe bó ṣe ṣe yìí. Nígbà tí ẹni tó gbé iṣẹ́ wá, a rí pé ìlànà tó gbà fi ṣe bó ti ṣe yẹ ó ṣe, Ọlọ́wọ́n bá ní pẹ̀lú òótọ́ pẹ̀lú déédéé, òun á sì san lẹ́san tààrà bó ti ṣe yẹ. Ǹjẹ́ bó ṣe jẹ́nu ni lérí àyà tí wa minhum man yaqulu rabbana náà ní eléyìí ń so mọ́. Àwọn àfáà kan wọ́n sì tún lọ bí wípé ulaika lahum nasibun mimma kasabu, wípé a tún lè ní ìṣára yìí ń darí sí àyà àwọn náà tí ń tọrọ lé ayé, wípé ẹni bá wá wá Mákà tó já sí pé ilé ayé nìkan náà ló tọrọ lọ́dọ̀ Ọlọ́run Ọba, lahum nasibun mimma kasabu, gbogbo ohun tí wọ́n bá ti wá ṣe á máa bù wọ́n lẹ́san látara ohun tí wọ́n bá gbé ṣe, yóò àwọn náà owó rẹ̀ san tiwọn náà ní dèdè ilé ayé ní. Àmọ́ èyí tó já sí wípé wa ma lahu fil akhirati min khalaqi, èyí tó kan tàlìkìyàmọ̀, òun Ọlọ́run Ọba ti ṣàlàyé rẹ̀ fún wọn nínú àyà wọn níbi tó ti sọ̀rọ̀ wa famina nasi man yaqulu rabbana atina fid dunya wa ma lahu fil akhirati min khalaqi, kò sẹ́sàn kan fún wọn ní lálìkìyàmọ̀, àmọ́ nílé ayé ní ulaika lahum nasibun mimma kasabu, gbogbo tí wọ́n bá ṣe láyé ní lédèdè tí wọ́n tọrọ abùn wọn lẹ́san lérí rẹ̀. Àwọn tàlìkìyàmọ̀ ulaika lahum nasibun mimma kasabu, àwọn tó ń tọrọ ayé tí wọ́n sì tọrọ àlìkìyàmọ̀ lahum nasibun mimma kasabu, abùn wọn lẹ́bùn nípín látara tí wọ́n bá gbé tí wọ́n bá ṣe. Wallahu sari'ul hisab. Tọ́lọ́wọ́n bá wá ṣe tán láti ṣèṣirò iṣẹ́, Ọlọ́wọ́n bá ò nídìí àkọ́ńtà rẹpẹtẹ táwọn ènìyàn ń ṣe, nítorí wípé ìmọ̀ Ọlọ́wọ́n ọba ti kọjá gbogbo eyín pẹ̀lú déédéé, pẹ̀lú gbogbo ẹ̀, pẹ̀lú àlàyé lọ́tọ̀ọ̀tọ̀. Ọlọ́wọ́n ọba ó ti mọ bí ó ṣe san kó wá lẹ́san. Ẹ̀san Ọlọ́wọ́n ọba, ẹ̀san tó sì bá tó sì jẹ́ ti déédéé ni. Ǹjẹ́ nípa àdúà táwọn tó lọ sí hajj tí wọ́n ń ṣe nù ni, ìran náà tó sì sí ní hajj, àdúà ọ̀rọ̀ yẹn ní fún ọ fún gbogbo nǹkan tó bá ṣe láyé, gbogbo nǹkan tó bá dáwọ́lé, àdúà nígbà nǹkan mi ò sí láyé fọmọ ènìyàn. Gbogbo ẹni bá ti wá dojúkọ Ọlọ́run, gbogbo ẹni bá ti wá fàdúà sínú bẹ́ẹ̀ lọ́wọ́ bá tiẹ̀ sínú gbogbo iṣẹ́ rẹ̀ tí bá ń ṣe, ulaika lahum nasibun mimma kasabu. Ìrẹ́ náà tó ń bẹ nínú ìbádà, tó ń bẹ nínú ìjọsìn fọlọ́hun, tó wá fẹ́ kígbe pé Ọlọ́run ọba, tó fẹ́ tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run ọba yẹn náà máa pé rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Rẹ Ọlọ́run ọba, bùn wá lóore nílẹ̀ ayé ní, bùn wá lóore lálẹ́ kìyàmà, ṣọ́ wa látara náà. Èyí wọn ló láti máa jádùn àwa ní gbogbo ìgbà, kó máa jẹ́ kí gbogbo àti tó bá jókòó àdúrà, tó bá bẹ lọ́wọ́ ọba, ayé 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 nìkan, bó o bá tọrọ ayé nìkan, Ọlọ́run ó bọ̀ ọ́ láyé, ò ní rí nǹkan kan lálẹ́ kìyàmà. Bó o bá tọrọ méjèèjì, ó gbà níta ayé ní, ó sì tún gbà lálẹ́ kìyàmà. Bó ń láti bí lànà àwa mùsùlùmí láti jẹ́nu ni. Ọlọ́run ọba wa ń tẹ̀síwájú, ó fi wá ń sọ fún wa wípé wadhkurullaha fi ayyamin ma'dudat faman ta'ajjala fi yawmayni fala ithma alayhi wa man ta'akhkhara fala ithma alayhi liman ittaqa wattaqullaha wa'lamu annakum ilayhi tuhsharun. Àyà tọ́lọ́hun fi wá pinnu ọ̀rọ̀ nípa hajj, ibẹ̀ náà ni ọ̀rọ̀ hajj sì parí sí. Àmọ́ málàyé ní ìníwá lẹ́yìn ìgbà tí a bá sinmi díẹ̀, kí Ọlọ́run ọba kó fún wa lágbọ́yé tírà rẹ̀, Kó ṣe wá lẹ́ni tí yóò gbọ́rọ̀ Ọlọ́run ọba yé, tí ó sì máa mú gbogbo ohun tí Ọlọ́run ọba bá sọ ńbẹ̀ tí ó máa mú lò.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah wa salatu wa salam ala rasulillah. A máa tẹ̀síwájú nínú tafsiri wa, àyà tí Ọlọ́run ọba fi wá parí ọ̀rọ̀ hajj, tí gbogbo àlàyé tí Ọlọ́run ọba fẹ́ mú wá fún wa nípa ọ̀rọ̀ hajj láti àti ń bá bọ̀ láti jọ òní. Òun ni àyà 203, 203, tọ́lọ́run fi ń sọ fún wa wípé wadhkurullaha fi ayyamin ma'dudat. Àwọn ọjọ́ mẹ́ta lọ́jọ́ tó lóǹkà tẹ́ ẹ fẹ́ lò ní Mínà nígbà tí ẹ bá ti parí ní ẹ bá ti darí kò l'Áràfá tó dijọ́ ọdún, tẹ́ ẹ lọ jùkò àkọ́kọ́, tẹ́ ẹ sì pẹran, tẹ́ ẹ sì ṣe tọ̀wáfùlì ìfáwọ̀, tẹ́ ẹ sì fárí, tẹ́ wá wọṣọ ilé yín, tẹ́ wá padà sílùú mi, tẹ́ wá padà sí Mínà yín. Ọlọ́run ọba wa ń sọ fún yín wípé wadhkurullaha fi ayyamin ma'dudat. Àwọn ọjọ́ tó ló ń kà tẹ́ ẹ fẹ́ lò ní Mínà, ẹ má jẹ́ kó jọjọ́ eré, ẹ má jẹ́ kó jọjọ́ fàájì, ẹ má jẹ́ kó jọjọ́ tẹ́ wàá lò dànù lásán, gẹ́gẹ́ bí àwọn Kùrẹ́ṣí, àwọn kèfèrí ṣe ń ṣe kí ìsìlámù tó dé, kánábì wa Muhammad sallallahu alaihi wasallam ó tó dé. Tí wọ́n bá ti ṣàràfá tán, ìjọ kejì àràfá, ìjọ mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n fẹ́ lò ní Mínà nì, wọ́n máa ń rí wípé iṣẹ́ àjì ti tán níjọ́ àràfá. Nígbà tí àràfá ti tán nì, ìjọ mẹ́ta táwọn fẹ́ lò ní Mínà ọjọ́ fàájì ni, ọjọ́ ẹ̀fẹ̀ ni. Wọ́n máa wá tákà, wọ́n máa wá fi bí wọ́n ṣe tó fi hàn, wọ́n máa wá kùnrin orin ẹ̀yìn, orin fàájì, wọ́n máa forin fi gbé gbogbo ọlá wọn fi hàn, fífi bí wọ́n ṣe tó fi hàn. Ọlọ́wọ́n bá wá ní ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin ìjọ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀yin ẹ má ṣe báwọn. Kí ni kẹ́yìn ẹ̀ ṣe? Udhkurullah, ìrántí Ọlọ́wọ́n ọba ní pàtàkì, ìrántí Ọlọ́wọ́n ọba lẹ́la ti ṣe. Nínú àwọn ìrántí tẹ́ ẹ máa ṣe ní pé tẹ́ ẹ bá ti ń lọ jòkó mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ ẹ fẹ́ jù lójúmọ́ kọ̀ọ̀kan lẹ́yìn ìgbà tí aago àyílà bá ti kọjá, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kọ́ alẹ́ kọ̀ wípé ká lọ jòkó. Ìgbà tẹ́ ẹ bá ń lọ jòkó yìí, tẹ́ ẹ bá ti ń jókòó kọ̀ọ̀kan, ẹ máa ṣe Allahu akbar, uzkurullaha, ẹ jù kejì Allahu akbar, tẹ́ ẹ bá ti ń jù kẹta Allahu akbar, títí ẹ fi ju méje tàkọ́kọ́ ni. Gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé fún ọ níjọ́ òní, kí ló wàá ṣe? Wàá bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, wàá wá bẹ́ẹ̀ lọ́wọ́ ọba tààrà. Kadhikrikum aba'akum aw ashadda dhikra. Ẹ wá bẹ́ẹ̀ lọ́wọ́ ọba bẹ́ẹ̀ ṣe ń bẹ, bẹ́ẹ̀ ṣe ń fi àwọn bàbá yín fi hàn, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ láwọn, ẹ jẹ́ kí tọ́lọ́wọ́n bá kó jù báwọn lọ. Òun lọ́lọ́wọ́n bá tuntun kàn nípa ní ọlọ́wọ́n bá ní ẹ ṣàdúà ní gbogbo ìgbà tẹ́ bá ti lọ́jú kó ni. Ẹ wá tún jẹ́ sí wípé Allahu Akbar yín tá a máa ń ṣe láwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta lẹ́yìn ìjọ ọdún ni tá a ti ń bẹ̀rẹ̀ láti ọjọ́ àárọ̀ àràfá tá ń pè ní tẹkibírìlì muqayyadu, tó ìmọ̀ gbọ́ lọ́wọ́n bá tóbi lẹ́yìn ìrun kọ̀ọ̀kan, lẹ́yìn ìrun kọ̀ọ̀kan tó yẹ pé ńgbà bá sálámọ̀ tán, a máa wá sọ Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, walillahil hamd. A máa wí, ẹ máa wí bẹ́ẹ̀ ní láwọn ọjọ́ yìí tẹ́ bá ń bẹ ní Mínà, ẹ jẹ́ kí Allahu akbar yín kó pọ̀. Takbirul mutlaqa náà, Allahu akbar, Allahu akbar náà, ẹ jẹ́ kó tún pọ̀, torí pé làbẹ́ìkà ò sí mọ́, àsìkò làbẹ́ìkà ti wá lọ. Àmọ́ ìmọ̀ wá gbọ́ lọ́wọ́ ọba tóbi, ìmọ̀ wá ṣe ìjọsìn, ẹ má jẹ́ kó kónú ọ̀rọ̀ yín láwọn ọjọ́ yìí, ọjọ́ àyàmù tẹ̀síríkì. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam Ó sì ní sọ fún wa wípé àyàmú tẹ̀síríkì àyígbàwẹ̀ láwọn ọjọ́ yìí, nítorí pé àyàmú aklin wa shurbin wa dhikrullah, àwọn ọjọ́ kíni, ọjọ́ jíjẹ múmu, ìmọ̀ ṣèrántí Ọlọ́run Ọba làwọn ọjọ́ yìí. Aláti wá jẹ́ kó rí bẹ́ẹ̀, ká máa ṣèrántí Ọlọ́run Ọba lọ́pọ̀lọpọ̀ àwọn ọjọ́ yìí. Ọlọ́run Ọba wa ní faman ta'ajjala fi yawmayni fala ithma alayhi. Ọjọ́ mẹ́ta lọ́jọ́ Mínà, àmọ́ Ọlọ́run Ọba wa ní faman ta'ajjala fi yawmayni, ẹni bá wá kánjú kúrò ní Mínà lẹ́yìn ọjọ́ méjì, ó ju òkò 21 ti ìjọ́ kejì ọdún, ó wá dijọ́ kẹta ọdún, ó ju 21 ti jọ́ọ̀nì, méje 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 ọ̀nà mẹ́ta. Nígbà ó parí yìí ni ó dojúkọ Mákà tààrà lẹ́ẹ̀kan náà. Gbogbo ẹni bá dúró ní Mínà tóun bá fi wọ̀ bá ní ọjọ́ kẹta ọdún ni, ó di dandan kó dúró kó ṣe kó jù kò 21 ẹ̀kẹta kó tó kó níbẹ̀. Ń já sí wípé ìrẹ tó fẹ́ lọ tìpalẹ̀ mọ́ lílọ rẹ, má jẹ́ kó wọ̀ bọ́ ọ níbẹ̀. Ọlọ́wọ́n bá ní ká lọ́jọ́ méjì lẹ́yìn ọjọ́ ọdún, ká lọ́jọ́ méjì ní Mínà, àbí ká lọ́jọ́ mẹ́ta ní Mínà. Gbogbo ẹ̀ ní Ìsìlámù gbà wá láyé rẹ̀. Àmọ́ àkọ́kọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lọ́jọ́ méjì, fàlà ismailé, kò sẹ́ṣẹ̀ fún yín lérí wípé ẹ lo ọjọ́ méjì, ẹ wá lọ, ẹ wá dojúkọ padà sí Kaaba, àbí ẹ mọ́nà lé yín tẹ́ fi ń lọ. Wà máa ń tẹ àkàrà, ẹni bá tún wá dúró tóun ṣèjọ́ kan, ṣèjọ́ mẹ́tẹ̀ẹ̀ta tá a ní àṣẹ níbẹ̀, fàlà ìfìmọ̀ àlẹ́ yìí, kò ṣẹ̀ṣẹ̀ fún un náà. Ń já sí pé déédéé ní méjèèjì jọ jẹ́. Àmọ́ ń tá a ti mọ̀ ní wípé kò ṣẹ̀ṣẹ̀ fún, àmọ́ òun ní láádá ju ẹni tó ṣe ìjọ méjì lọ, nítorí pé òun tún ṣe ìjọsìn kan tó fi ju ẹni tó ṣe ọjọ́ méjì lọ, nítorí pé ọjọ́ kẹta ni yóò lọ jùkọ, yóò ṣàzíkìrì, yóò ṣèbẹ̀ Ọlọ́run Ọba, gbogbo tiẹ̀ tó ṣe ni ó lé sí èyí tẹ̀yìn ti ṣe ni. Àmọ́ Ọlọ́run Ọba wá fi májẹ̀mú kan sérí tàwọn méjèèjì, èyí ń là ń fẹ́ gbọ́ dáadáa. Faman ta'ajjala fi yawmayni fala ithma alayhi liman ittaqa wa man ta'akhkhara fala ithma alayhi liman ittaqa. Èyí wọn ní májẹ̀mú tó ṣe pàtàkì tí kò láti mú dáadáa. Ìwọ tó fẹ́ ṣẹjọ́ méjì tó fẹ́ fi kó ní Mínà, májẹ̀mú bẹ̀rẹ̀ Ọlọ́run bá dọwọ́ rẹ̀, kó má já sí wípé òun sá kó ní Mínà lọ́la wípé ìwà àbàjẹ́ kan ń bẹ tó fẹ́ lọ ṣe, kó má jẹ́ sí pé nítorí pé ìwà tí ò dáa kan ní bẹ tó fẹ́ lọ ṣe, ó fẹ́ darí sí Mákà lọ́la wípé ó fẹ́ lọ ṣe, ó tí ì ṣe tàwáfù lífàdọ̀, ó fẹ́ lọ ṣe tàwáfù lífàdọ̀. Ìbáàdà ìjọsìn náà ní túngbèrè náà lọ, ìbẹ̀rẹ̀ Ọlọ́run Ọba náà ní mú ọ tètè kó ní Mínà, àbí bẹ́ẹ̀ kọ́? Máa ń ta àkàrà ìrẹ́ náà tó o fẹ́ fàjọ́ náà díjọ́ mẹ́ta, kò ṣẹ̀ṣẹ̀ fún ọ límọ́ní tàkọ́, tó bá jẹ́ sí pé torí ìbẹ̀rẹ̀ Ọlọ́run, nítorí ìjọsìn tó fẹ́ ṣe lọ́la, ìbẹ̀rù Ọlọ́run Ọba ló fẹ́ mú ọ tún dúró ìjọ kẹta sí, àbí tí kìí ṣe torí wípé o ti ládéhùn kan pẹ̀lú àwọn oníjìbìtì kan, o ti ládéhùn kan pẹ̀lú bàjẹ́ kan, o ṣáàjì tán, o fẹ́ kó sínú ìwà tí ò da, ìyẹn ló fẹ́ sọ fún fi wá sọ wípé òun á lọ́jọ́ mẹ́ta lẹ́yìn tó jẹ́ gbogbo àwọn yẹn sì ti lọ lẹ́yìn ìjọ méjì. Rárá, gbogbo ohun tá a fẹ́ ṣe nínú iṣẹ́ hajj, Ọlọ́run Ọba tún dá ìbẹ̀rù Ọlọ́run Ọba, ó dá a padà wá fún wa níparí iṣẹ́ hajj. Ìyá sí wípé ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ hajj tá a ti mú wá nínú àyà 203, tọ́lọ́wọ́n ọba ti sọ wípé watazawwadu fa inna khayra zadi taqwa, ẹ pèsè ìǹtẹ́ ó sì dáa jù léṣe tá à ń pa fúnṣẹ́ hajj náà níbẹ̀rẹ̀ Ọlọ́wọ́n Ọba. Wattaquni ya ulil albab, ẹ̀yọ́ ńlá káyì, ẹ̀yọ́ ọ̀jọ̀gbọ́n, abẹ̀rẹ̀ ẹ̀mí Ọlọ́wọ́n Ọba nínú gbogbo iṣẹ́ yín tí a fẹ́ ṣe nínú iṣẹ́ hajj. Ó mú un kalẹ̀ níbẹ̀rẹ̀ ní gbogbo fínífíní ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ hajj, ẹ fi bẹ̀rẹ̀ Ọlọ́run Ọba sí. Ńgbà bá fẹ́ wá parí hajj tẹ́ ẹ fẹ́ kò ní Mínà máa darí sílé, Ẹ fẹ́ lọ́jọ́ 2 ńbẹ̀, ẹ jẹ́ kó jẹ́ torí ìbẹ̀rù Ọlọ́run ọba lẹ́ẹ̀fì lọ́jọ́ 2. Ẹ fẹ́ lọ́jọ́ 3 ńbẹ̀ náà, ẹ jẹ́ kó jẹ́ torí ìbẹ̀rù Ọlọ́run ọba lẹ́ẹ̀fì lọ́jọ́ 3. Ń jẹ́ sí gbogbo nǹkan tó jẹ mọ́ṣẹ́ hajj, ìbẹ̀rù Ọlọ́run ọba ni. Òun lọ́lọ́run ọba fi ń gbà tọ́lọ́run fẹ́ wá parí ọ̀rọ̀ pátápátá, tó fẹ́ sọ pé ìyẹn tó jọ mọ́rọ̀ hajj afẹ́ dárọ̀ rẹ̀ dúró, ló fi á ní wattaqullaha. Máa wò méjèèjì nù, wattaqullaha wa'lamu annakum ilayhi tuhsharun. Ẹ wá bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin tí ẹ wá sí Mákà, àṣẹ Ọlọ́run ọba ní fún yín. Ẹ bẹ̀rù Ọlọ́run ọba, ìbẹ̀rù Ọlọ́run tẹ́ ẹ ti fi kúrò nílé, tẹ́ ẹ ti fi palẹ̀ mọ́, tẹ́ ẹ fi wá sílùú Mákà, ẹ jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run ọba náà kó máa bẹ pẹ̀lú yín. Gbogbo iṣẹ́ yín tẹ́ ẹ wá ṣe títí títí dé fi dé parí, ẹ jẹ́ kó jẹ́ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ẹ wá padà sílé, ẹ jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run ọba kó máa bẹ pẹ̀lú yín. Àṣẹ Ọlọ́run ọba fún fálálàjì inú ni. Àṣẹ tí Ọlọ́run ọba gbé kalẹ̀ fálálàjì ni wípé wattaqullaha, máa wá bẹ̀rù Ọlọ́run ọba ní gbogbo àkókò rẹ. Nígbà ó bá ti délé, ìwọ tó já sí pé ó délé, tánàbí ti sọ fún ọ wípé rọjà káyọ̀ omi wà ládàtú òmùhù. Nígbà tó bá dé, ó dé gẹ́gẹ́ bí ọmọ tuntun, ọmọ òpónlò tí ó lẹ́sẹ̀, bẹ́ẹ̀ ló fi bá dé, tó fi wá máa wá wà bẹ́ẹ̀ títí lọ láéláé. Taqullaha, ẹ bẹ̀rù Ọlọ́run ọba ní gbogbo ìgbà, ní gbogbo àkókò. Èyí tó wá wà lẹ́gbẹ̀ẹ́ tí bẹ̀rù Ọlọ́run ọba yín tí ó fi lè fẹsẹ̀ rinlẹ̀ dáadáa ni wípé wa'lamu annakum ilayhi tuhsharun. Ẹ má ṣe méjì, ẹ mọ̀ lámọ̀ dájú wípé ọ̀dọ̀ Ọlọ́run ọba náà láwàá padà kó yín jọ sí, pẹ̀lú gbogbo iṣẹ́ yín tẹ́ ẹ bá ṣe, pẹ̀lú gbogbo àwọn tẹ́ ẹ jọ ṣiṣẹ́ nì, bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ rí, àwọn tẹ́ ẹ jọ ṣe láàjọ kó gbogbo yín papọ̀ níjọ síwájú Ọlọ́run. Ǹjẹ́ sí wípé tá a bá ti wá síṣẹ́ hajj, ìkìláàsù láti fi iṣẹ́ ìmọ̀ràn ẹ̀san, ìmọ̀ràn tí ọjọ́ tá a dùn wájú Ọlọ́run ọba, tá Ọlọ́run ọba máa wá rán wa létí iṣẹ́ hajj tó wá ṣe òun rèé, báyìí ni, báyìí ni, bó ló ṣe ṣe, bó ló ṣe ṣe. Ìyẹn ló láti bẹ́ máa bẹ ní làákàyè alálàájì tó lọ sí Maka. Nǹkan méjì tó gbọ́dọ̀ mú dání: ìbẹ̀rù Ọlọ́run, ìmọ̀ràn tí ọjọ́ àjínde, ìmọ̀ràn tí ẹ̀san tó fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run, bó lẹ̀san náà ó ṣe rí. Tó o bá ṣe é dáa, wàá rí dáadáa lọ́dọ̀ Ọlọ́run. Bó o bá ṣe é, bó bá kù díẹ̀ káàtó, èyí wọn náà ni ó sì rí. Ǹjẹ́ òpó méjì tíṣẹ́ aláàjì gbọ́dọ̀ dúró lérí rẹ̀ náà ni ìbẹ̀rù Ọlọ́run àti ìmọ̀rántí ọjọ́ àjínde, ọjọ́ tí Ọlọ́run ọba tí ó kó tilé tọ̀nà, tí ó kó gbogbo wa jọ síwájú rẹ̀, tí ó fi wá san wá lẹ́san iṣẹ́ tá a bá ṣe. Ǹjẹ́ èyí ibẹ̀ náà lọ̀rọ̀ nípa hajj yóò fi wá dúró sí. Láàmú wá tẹ̀síwájú nínú tafsiri wa. Àyà tó wá kàn lẹ́yìn èyí tí ń jẹ́ àyà 104 àti 105 àti 106 nínú àwọn àyà pàtàkì pàtàkì tí ń mẹ́nu Al-Qur'ani tọ́lọ́wọ́n bá fi tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ kalẹ̀ fóṣèlú lápá kan, fáwọn ará tá a jẹ́ múnáfìkì, ọ̀dàlúrú, ọ̀dàlérú, ọ̀dànàrú, tí ó sì máa dun ẹnu, mo lè ṣe, mo lè ṣe kó, mo lè ṣe yìí, mo lè ṣe tibí, mo lè ṣe tibí, tí ó sì ní làákàyè àti ṣe nǹkan kan. Àyà yín dé, àyà yín tẹ́ gbé democracy dé, democracy tó jẹ́ sí pé ìtumọ̀ rẹ̀ ni wípé ká dun ẹnu, ká dun ẹnu, ká dun ẹnu, tá a sì ní nǹkan tá a ṣe lẹ́yìn rẹ̀. Tá a bá gbóyè lé wa lọ́wọ́ tán, kò sọ́gbọ́n, kò sí ní tá a lè ṣe, àmọ́ nǹkan kan ṣe. Àmọ́ tá a bá bọ́ wájú ayé, tá a fẹ́ pera wa wípé ẹ wá, ẹ wá mú mi, ẹ mú mi, èmi ní kẹ́ ẹ fi jọ̀gá, èmi ní kẹ́ ẹ fi jọ̀gá. Ẹnu dùn bélébélé, ọ̀rọ̀ dùn lẹ́nu wa tá a máa ń sọ, tá a máa ń sọ, tó yẹ pé àtẹni tó jẹ́ tiwa, àtẹni tí ò jẹ́ tiwa, tá a bá ti sọ̀rọ̀ kalẹ̀ báyìí, yóò máa tẹ̀lé wa lẹ́yìn ni. Àìfàìmọ́ sọ̀rọ̀ làwọn èèyàn ò ní pè wálé, làwọn èèyàn ò ní gbárùkù tì wá. Ẹ̀yin lọ̀rọ̀ kàn lónìí.
Àyà mẹ́ta tó jẹ́ tìyín nínú Alukur'ani, òun náà la fẹ́ mẹ́nu bà lónìí. Àyà 104, 105, 102 4, 105, 106. Yẹn ní ń bá àwọn òṣèlú wí, ìsì ń bá ní tí ó ṣòṣèlú náà tó jọ ń pé mọ́dàrú mọ́dàrú lòun náà. Ọ̀rọ̀ náà kàn ẹ̀yin mùnáfìkì mùnáfìkà tó yẹ pé ẹnu dúdú ẹnu ní tí, àmọ́ tá a bá ló yá kò sí nǹkan gidi tí ó jáde látọwọ́ yín. Màdàrú ni ìbántáwọn ẹni eré ti ṣe jẹ́, òun lẹ́yìn máa ṣe ń tiyín. Àmọ́ tán bá gbọ́rọ̀ fún yín, ẹ wàá sọ̀rọ̀ kalẹ̀ táyé ó wàá sọ wípé àfohùn àfohùn. Àmọ́ tẹ́ ẹ bá wá ló yá ńkọ́, kò sí ní tó lè rí gbé ṣe. Ọlọ́run bá ń sọ fún wa wípé wa minan nasi, ẹ fura, ẹ ṣọ́ra, àwọn kan ń bẹ nínú àwọn ènìyàn. Man yujibuka qawluhu fil hayati dunya. Tẹ́ ẹ bá pè wọ́n àbí tí wọ́n bá ń bọ́ síwájú yín, tẹ́ bá lọ́rọ̀ yá, wọ́n bá ti lè bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí, ẹ sì máa wo ẹnu wọn, àfi pé kẹ́ máa pọ́nlá. Ìsọ̀rọ̀ sí wọn yóò máa fà yín mára ni, àfi pé kí wọ́n má dákẹ́. Gbogbo ohun tó bá ti mẹ́nubà láyé ó máa ní kàákàsà kàsà kàsà, àwọn èèyàn ni ó mọ̀rọ̀ sọ. Tó bá gbé kalẹ̀ fún ọ, ẹ sá ti fà wá joyè, ẹ sá ti gbé lé wa lọ́wọ́, á ṣe báyìí, á ṣe yìí, á ṣe tọ̀hún, tí ó tó gbogbo ẹ̀ kalẹ̀ lọ záá, tí yóò máa wá wú, tẹ́ ẹ máa wá pé àwọn tá à ń wá rè, àwọn tá a ti ń wá látọdún nìní, àwọn tá a ti àwọn tó lè ṣeré, wọ́n máa gbogbo ọ̀rọ̀ tí wọ́n máa wá sọ kalẹ̀ fún yín yóò mọ̀ wá dùn mọ́ yín, yóò mọ̀ jọ yín lójú. Ẹ mọ̀ wá ibikíbi tẹ́ bá ń bẹ, ẹ láwọn ní tiwa, àwọn ló lè tún lu ṣe, àwọn náà lè tún gbogbo ohun tá a dálẹ̀, àwọn náà lè gbé wa dépò, àwọn náà lè ṣe báyìí. Ọlọ́wọ́n ọba ní wa yushidu ala ma fi qalbihi. Tí bá wá ń rí wípé àwọn kan ń bẹ ń bẹ tí wọ́n ń fura sọ̀rọ̀ yìí, ṣé ntẹ́ni wà yìí sì ń sọ só lè ṣe, ṣé ó sì dá yín lójú wípé gbogbo tí ń kà kalẹ̀ yìí sọ̀rọ̀ sí ni? Gbọ́ bá fura wípé àwọn kan bẹ̀rẹ̀ sí ní ṣeyèméjì sọ̀rọ̀ tóun ń gbé kalẹ̀, yushidu Allaha ala ma fi qalbihi, yóò mọ̀ wá ní mo fi ọlọ́wọ̀n ọba tó láyé, òun ni mo fi ṣolùjẹ́rìí lórí ntí ń bẹ lẹ́mìí mi, ntí ń bẹ lẹ́mìí mi ni mò ń sọ fún yín. Ntí mo tí ń bá ní kápá àti lè ṣe mi ò ní kà, tí ń bá tí ní làákàyà tí ṣe mi ò ní sọ. Ọlọ́wọ́n ọba ló mọ̀ mí mi, ó sì mọ bí mo ṣe tó. Ọlọ́wọ́n ọba wa ní wa huwa aladul khisami, ẹni tá a sì ń wí, ọ̀tá tó tó níbì kan ò sí, aládù, ẹni tó bá já sí wípé pálí ẹ̀kẹ́ rẹ̀ méjèèjì aburú ní bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá lè dán wò, tẹ́ ẹ bá bá fa nǹkan kan, tẹ́ ẹ bá lọ dán wò, tẹ́ ẹ bá kó sínú páńpẹ́ tí ń bàjẹ́ nu. Bẹ́ẹ̀ kó sí ẹ̀gbẹ́ ọ̀tún, ẹ̀rọ náà lọ. Bẹ́ẹ̀ kó sẹ́gbẹ́ òsì, ẹ̀rọ náà lọ. Aládù alìkìsọ́mù, ọ̀tá pọ̀nbélé ni wọ́n nígbà tíjà bá dé. Àmọ́ àsìkò tí wọ́n nídìí yín, tí wọ́n ń fẹ́ yín, tí wọ́n ń súnrẹ́ wípé ẹ wá kó sí pátì wa, ẹ wá kó síjọ wa, ẹ jẹ́ àjọṣe, ẹ jẹ́ àjọṣe. Ẹ̀ẹ́rì wọn ní pé kí ni sọ̀rọ̀sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹnu wọn dùn, wọ́n mọ̀ ọ́n sọ. Tẹ́ ẹ bá ní ṣó sì ṣe, wọ́n á ní ẹ ń dáùtì wa ni, ẹ ń ṣe méjì sí wa ni. Àwọn afọlọ́wọ́n bá fi búra fẹ̀yìn wípé gbogbo ń tá a wí fún yín lámúṣe. Wa huwa aladul khisami, ẹ má bá wọn pa nǹkan pọ̀, Tíjà bá dé, ẹ ṣì wọ́n mú, ẹ ṣì wọ́n mọ̀. Ọ̀tá gidi ni wọ́n, ọ̀tá tí kìí gbẹ̀bẹ̀ ni wọ́n. Àwọn olóṣèlú ayé wa àsìkò wa yìí, bọ́lọ̀ wọn bá ṣe ròyìn wọn nù ni. Wa minan nasi man yujibuka qawluhu fil hayati dunya. Ìmẹ́nu àwọn ènìyàn tí wọ́n bá déwájú yín, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ fún yín, ẹ láfa wọn, àfà wọn, àfà wọn, ẹlòmíì ò lè ṣe, àwọn nìkan náà ni. Kì í ṣòṣèlú nìkan, bẹ́ẹ̀ bá gbéṣẹ́ kalẹ̀, tẹ́ ẹ bá ní ta ń lè ṣe, ta ń lè ṣe, àwọn náà ni wọ́n ròyìn iṣẹ́ kalẹ̀ fún yín, ẹ̀rọ bẹ̀yìn náà. Àwọn kan wọ́n tún tú àyà yìí gbọ́wọ́ kan, bó fẹ́ bẹ́yìí òun kò fẹ́ bá a mú lọ tó, àmọ́ ń bẹnu tẹ̀fìsírì táwọn àfáà míì sọ. Nígbà mí náà sì máa yùn jíbò kakọ́ lòó fil hayati dunya. Ń bẹnu àwọn ènìyàn tó já sí wípé gbogbo ohun tó bá jẹ mọ́rọ̀ ilé ayé, léyìí tó já sí wípé qawluhu fil hayati dunya, ọ̀rọ̀ rẹ̀ nípa ilé ayé, nípa gbogbo nǹkan tó bá jẹ máyé ní lẹ́ ń fẹ́ gbọ́ nípa ẹ̀, àwọn ni ẹ lọ bá. Àmọ́ tẹ́ bá ti bọ́ lọ́wọ́ ọ̀rọ̀ ìjọsìn, ọ̀rọ̀ àlìkìyámà, ọ̀rọ̀ sí Ọlọ́run ọba bá ti yá, kò sí èyí tó kàn wọ́n mẹ́. Bẹ́ẹ̀ bá bí wọ́n léèrè nǹkan kan wọn lésì tí wọ́n lè fún yín. Àwọn Yahudi nù, àwọn mùnáfìkì nù. Àmọ́ pé ẹ̀ ń wá nǹkan kan nípa ilé ayé yìí, nípa àpò ilé ayé, àwọn ni ẹ sá ti lọ bá ń ti wọn. Tẹ̀fùsírì kanu ni. Àmọ́ yunjibuka qawluhu yunjibuka al-hayati dunya, gbogbo tí wọ́n bá ń sọ ní wọ́n bá ti ń sọ nílé ayé ní lápapọ̀, èyí òun ló jẹ́ tẹ̀fùsírì táwọn àfáà fẹnu mọ́ jù. Kì í ṣe kọ́rọ̀ ilé ayé nìkan, gbogbo nǹkan tí wọ́n bá ń dojú kọ, tẹ́ bá ti lówó ọ̀rọ̀ ẹ̀ yá lọ́dọ̀ wọn, ọ̀rọ̀ òṣèlú ni, ọ̀rọ̀ ìtòlú ni, àwọn náà ni wọ́n mọ gbogbo nǹkan tó, àwọn nìkan ni wọ́n lè darí ẹ̀ pátápátá. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìkan bá sì fẹ́ sọ̀rọ̀ kan tó fẹ́, wọ́n ni wọ́n mọ̀ wá ni. Àwọn àwa ẹ̀rí pọ̀ nílẹ̀ tá a fi lè fi hàn wọ́n léyìí lóríṣiríṣi ní tá a ti gbé ṣe. Àmọ́ Ọlọ́run bá ní wọ́n wá aládùn kì í sọ, ẹ má dán wò, kẹ́ ẹ wá lọ bá wọn níjà. Tẹ́ ẹ bá lọ bá wọn níjà, ẹ regret, ẹ regret wípé ẹ tiẹ̀ mọ̀ wọ́n lọ́jọ́ kan lé ayé yín. Ọlọ́run bá wa ń tẹ̀síwájú, wa ń sọ fún wa wípé wà idha tawalla, wà idha tawalla. Lọ́dọ̀ àwọn àfáà kan, wọ́n tú sérí wípé àwọn tá a wí fún wọn fún yìí, idha tawalla, nígbà tó bá dibi wípé wọ́n kó lọ́dọ̀ yín, wọ́n ti du ẹnu bẹ́lẹ́bẹ́lẹ́bẹ́lẹ́ fún yín, ẹ ti wá yọ, ẹ ti wá gbà wọ́n láyè, ẹ fún wọn ní ní tí wọ́n ń fẹ́, tẹ wá ní ọ̀yà ìbò máa bá lọ ká máa wò yín. Tèrètèrè sàáfẹ́lẹ́ àrèdí, tèrètèrè ni wọ́n fi máa wá sáré lọ. Wọ́n á sáré lọ láti lọ ṣe kí ni? Ní yóò fún sídùú fi ha. Gbogbo ohun tẹ́ ẹ bá gbélé wọn lọ́wọ́, wọ́n dojú ẹ̀ kodo, nítorí oore tí, nítorí n táwọn ń fẹ́ lábẹ́ rẹ̀ tí ò bá ti ṣe, wọ́n á da gbogbo ẹ̀rú. Wọ́n yóò lé kalẹ̀ harisa wọn nà sílà, gbogbo nǹkan irúgbìn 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 táwọn yẹn ti gbìn kalẹ̀, wọ́n nà sílà, gbogbo àwọn ẹran ọ̀sìn tó ti bímọ, tó ti bímọ, tó ti bímọ, wọ́n á pa àwọn ọmọ nì tó ní sọmọ kan mọ́, dépò wípé wàrà tẹ́ẹ̀rí tẹ́ẹ̀mú ẹ̀ ní rí mọ́. Àwọn ẹran tẹ́ẹ̀tù ti bẹ̀ náà mọ̀ rí jẹ, ẹ̀ ní rí jẹ mọ́. Ńgbà wọn bá ti pa àwọn ọmọ lọ, ìyá nìkan ní ó kúnlẹ̀, kò ní í sí nǹkan kan, kò ní sáǹfààní fún yín fún láti kò sí ní tẹ́ fi jàǹfààní ń bẹ̀ mọ́. Ń já sí wípé kò ní nǹkan ọ̀gbìn, wọ́n bà gbogbo ẹ̀ jẹ́ mọ́ yín lọ́wọ́ lọ́lá wípé àǹfààní tiwọn tí wọ́n fẹ́ rí látara ẹ̀, wọ́n máa wá súnrí ẹ̀, tí wọ́n pé gbogbo ohun tí wọ́n bá wá ń gbé ṣe ó máa wá bàjẹ́. Kí tiyín kó bàjẹ́, kí tiwọn nìkan kó dáa. Ibi wọn bá ti wá ń sún pé kí tiyín ó bàjẹ́, tiwọn náà ó sì máa wá bàjẹ́, gbogbo ó wá jọ bàjẹ́ papọ̀.
Nítorí wípé àǹfààní tiwọn nílé ayé ní nìkan ni wọ́n mọ̀ sún rẹ̀. Ìzátawálá, lẹ́yìn ìgbà wọ́n sọ̀rọ̀ fún yín tán, tí wọ́n bá ti wá ráǹfààní wípé ẹ gbà wọ́n láyè, tí wọ́n ní ọ̀yá, tí wọ́n pẹ̀yìn dàkó lọ́dọ̀ yín, tí wọ́n bá fi dáwọ́lé nǹkan kan bẹ̀, sàá wọn mọ̀ wá súré pé bí gbogbo tí yóò ṣe bàjẹ́ kí tàwọn lè dá. Wọ́n wá gbàgbé wípé lára wípé kí tí yóò bàjẹ́ tí wọ́n náà ò lè dá. Ọlọ́wọ́n bá fi wá ní yòfùsídù fi há, wọ́n mọ̀ wá ṣe bàjẹ́ lérí ilẹ̀ tí wọ́n náà mọ̀ wá bàjẹ́ mọ́ gbogbo èyí tí wọ́n ń bàjẹ́ lára tiyín, àwọn náà ò ní padà rí nǹkan kan. Yòólíkọ́lá haritha wà nàṣílà, wọ́n bá ń súré wípé káwọn náà ó lè dá nǹkan ọ̀sìn, kí nǹkan ọ̀sìn táwọn kó máa ṣe, kí tí kò sì máa bàjẹ́, gbogbo ó mọ wájọ bàjẹ́ papọ̀. Ọlọ́wọ́n bá wá ní wàyídá tàwálà, àwọn apá kan àfà wọ́n wá ní tàwálà fíìlì. Ìtumọ̀ méjèèjì, ìtumọ̀ méjì ló lè bá lọ. Òun àkọ́kọ́ tá a sọ, wọ́n pẹ́yìn dàkó lọ́dọ̀ yín lẹ́yìn ìgbà tọ́wọ́ wọn ti tẹ̀ tí wọ́n ń wá, wọ́n mọ̀ á lọ ṣe bàjẹ́ lọ. Ìtumọ̀ kejì ni wípé tàwálà, gbogbo ohun tí wọ́n sọ kalẹ̀, tí wọ́n sọ kalẹ̀ ṣáájú ni kẹ́ ẹ lè gbóyè lé wọn lọ́wọ́, kẹ́ ẹ lè sọ wọ́n di aṣáájú ìlú, kẹ́ ẹ lè sọ wọ́n dọba. Tí wọ́n bá ti ọwọ́ wọn bá ti wá tẹ gbogbo dá sáfìlẹ̀ àrẹ́dẹ lè yọ fẹsẹ̀ dòfin ìhà tẹ̀físírì míì tútù lè yíun téyùn náà tún bá mú. Bó fẹ́ bí ta kọ́kọ́ ó nípọn jù kejì lọ, àmọ́ kejì yìí náà lọ ni wípé sàáfìlẹ̀ àrẹ́dẹ lè yọ fẹsẹ̀ dòfin lè yọ fẹsẹ̀ dàfi ìhà. Nígbà òye bá wá tẹ̀ wọ́n lọ́wọ́, wọ́n wàá sọ pé gbogbo ọ̀dà ti dé tí ń bẹ lọ́wọ́ wa, gbogbo ẹ̀yin tó já sí wípé ẹ ṣe tiwa tí ń bá yín okùnbi tí ẹ gbà ire pé kí ni ní yóò fi sí dàfi àbí wọ́n ṣe wá bà tí ń jẹ́rẹ̀ ni wọ́n mọ̀ wá sá wọ̀nyí lẹ́kàlà hàrẹ́tà wọn nà sílà, gbogbo ohun tẹ́ ẹ ní ní nǹkan gbìn, ní nǹkan irúgbìn, wọ́n bá jẹ́ fún yín. Wọ́n nà sílà, gbogbo nǹkan abẹ̀mí tí ń bẹ lọ́dọ̀ yín, wọ́n pa gbogbo ẹ̀rún fún yín pátápátá. Nítorí pé kíni? Nítorí wípé àwọn lọ̀gá, àwọn ló ń lò, àwọn lẹni tó tí ìlú ń bẹ lọ́wọ́ wọn, bó ṣe wà wọn làwọn ó ṣe é. Àwọn ẹlẹ́wọ̀n bá ń ròyìn fún yín o, àwọn òṣèlú tó jẹ́ sí pé ìṣòṣèlú wọn ìdàlúrú, ìkó wàhálà bọ́mọ ìlú, ìkódàmú bá gbogbo oníṣòwò, òun níṣẹ́ tí wọ́n. Wallahu la yuhibbul fasad. Ẹ bá wa wí fún wọn, bóyá wọ́n gbàgbé, bóyá wọn ò sì mọ̀, bóyá àdà tí wọ́n ń wá kiri ní pọ́n wọn lójú. Ọlọ́run bá ní ẹ bá wa sọ fún wọn wípé Allahu la yuhibbul fasad, ọba tó láyé, ọba tó lọ́run, ọba tó fẹ́ fún wọn ní tí wọ́n ń wá nì, kò nífẹ̀ẹ́ sí ìbàjẹ́, kò nífẹ̀ẹ́ sí mọ̀dàrú, kò nífẹ̀ẹ́ sí ìdá ìbátomọlàkejì jẹ́. Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ sí. Tí a bá ìyín bá ti wá yé yín wípé Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ sí, kẹ́ ẹ mọ̀ dájú wípé gbogbo ohun tẹ́ ẹ gbé ṣe ni yóò di pàbó mọ́ yín lọ́wọ́ lójú yín náà ni, kò sì ní í ṣẹ̀yìn yín. Tó bá ti di tẹ̀síìrì tí ń bọ̀, a máa parí áyà wa kan tó kù, kí Ọlọ́run ọba kó kún wa lọ́wọ́, kó fún wa lágbọ́yé tírà rẹ̀, kó sì wàá ṣe wá lẹ́rú tí ó máa rántí Ọlọ́run, tí ó sì máa ṣèjọ́sìn fún Ọlọ́run. Ọ̀rọ̀ tí ó máa jáde lẹ́nu wa, ọ̀rọ̀ tí a kápá láti lè ṣe la máa sọ, èyí tá a bá kápá rẹ̀ kì í ṣe ní tí mùsùlùmí ń pariwo ẹ̀, ní tó o bá lè ṣe má ṣe sọ. Èyí ń lẹ̀kọ́ àkọ́kọ́, ẹ̀kọ́ pàtàkì tí ń bẹ ńbẹ̀. Èyí tí bá ń bẹ lẹ́nu rẹ tó ń sọ jáde, kó máa ṣe déédéé máa ti ń bẹ lẹ́mìí rẹ, káyé rẹ kó bàa lè dá, nítorí wípé lima taquluna ma la taf'alun, ǹtẹ́ ẹ̀ bá lè ṣe ẹ̀ má sọ. Tó bá dọjọ́ iwájú táwọn èèyàn bá ń bi yín léèrè gbówó lẹ ṣe sọ yìí tẹ́ ẹ̀ wá padà ṣe, èsì wo lẹ́wàá fún? Ǹjẹ́ yín òṣèlú ẹ padà sẹ́yìn, ẹ kẹ ṣàtúnṣe yín ni, Kẹ́ ẹ má jẹ́ kí gbogbo ayé mọ̀ kán tún máa padà sọ wípé òṣèlú irọ́ ní ń jẹ́ bẹ́ẹ̀. Òótọ́ la sì fi ń tọ́ ayé, láyé fi ń yin ni. Kọ́lọ́hun kó fún gbogbo wa ṣe, kó wá gbà yí tá à ń ṣe yìí náà, kọ́lọ́hun kó gbà lọ́wọ́ wa àtèmi àtẹ̀yìn náà gba àlìjẹ́nà Firdaus láti mọ̀ wá pàdé tá a tún máa jọ ṣe fàájì pẹ̀lú tẹ̀fsíìrì wa tá ń bá lọ. Ọlọ́run kó máa kún ní kọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر.